Olùkọ́ kan fọ́jú akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn ló bá di èrò àtìmọ́lé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti sọ pé òun ti fi ṣìkún òfin mú olùkọ́ kan lẹ́yìn tí ó ṣe ìpalára fún akẹ́kọ̀ọ́, èyí tí ó mú kí akẹ́kọ̀ọ́ òun pàdánù ojú rẹ̀. Ilé ẹ̀kọ́ Wìwí Nursery and Primary School tó wà ní Ọbádà Oko ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé o. Ìpele kẹfà ní akẹ́kọ̀ọ́ náà, Àlàó Ìdẹ̀ra, tó jẹ́ ọmọ ọdún 11 wà. A gbọ́ pé ìpele kẹrin ní fásitì Tai Solarin tó wà nílùú Ìjẹ̀bú Òde ní olùkọ́ náà, Adéọlá Adéyẹmọ, wà. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ń ṣe ni olùkọ́ ọ̀hún ṣe iṣẹ́ ìsìn gẹ́gẹ́ bí olùkọ́ tí ó ń kọ́ iṣẹ́ lọ́wọ́ nílé ẹ̀kọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdùtọ́lá, ti fi ìdí ìròyìn náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn. Nígbà tó ń ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe wáyé, Òdùtọ́lá sọ wípé ńṣe ni Adéyẹmọ mú ẹgba kan dání ní yàrá ìkẹ́kọ̀ọ́. Ní àsìkò tí àwọn akẹ́kọ̀ọ́ náà sáré wá sí iwájú rẹ̀ ní ẹgba tó mú dání gún ojú Ìdẹ̀ra. Ọlọ́pàá ní kété tí ìṣẹ̀lẹ̀ náà wáyé ni wọ́n gbé Ìdẹ̀ra dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ìjọba àpapọ̀ FMC tó wà nílùú Abẹ́òkúta. Nígbà tí wọ́n máa fi dé ilé ìwòsàn, ẹ̀gbà tó gún ojú náà ti bà ojú náà jẹ́, èyí ló mú kí àwọn dókítà kí ó yọ ojú náà kúrò. Òdùtọ́lá parí ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ti fi ṣìkún òfin mú olùkọ́ náà tí ó sì ti wà ní àhámọ́ wọn fún ìwádìí. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kàn ní amóhùnmáwòrán Wisdom Yard.